Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 7 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ òun náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Buhari ti pé ojú gba òun tì lórí bí ìṣẹ̀lẹ̀ àti ìkọlù ṣe wáyé nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé. Lórí ìkọlù tó ṣẹlẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n Kùjé, àwọn aṣọ́gbà ti pariwo síta pé owó tó tó 82 náírà mílíọ̀nù ni wọ́n ti jí gbé lọ. Ẹnìkan ti sọ ìdí tí àwọn agbébọn ti ṣe ṣe ìkọlù ya wọ ọgbà ẹ̀wọ̀n Kùjé lẹ́yìn tó jẹ́ wípé àwọn náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn tí wọ́n wà lójúnà irin ní Kaduna sí Àbújá. Àwọn agbébọn ya wọ ibùgbé àwọn agùnbánirọ̀ jí àwọn nǹkan gbé. Ọwọ́ ọlọ́pàá ti tẹ afurasí olè méjì kan látàrí pé wọ́n ń jí ẹran iléyá gbé. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn létí ń gbádùn. Lórí ti Facebook wa náà, ẹ má gbàgbé láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ ṣí òun náà bákan náà, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ ṣí rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má wàá gbàgbé nǹkan o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè, ẹ̀rọ ìpolówó ọjà ọ̀gbọ̀n lè máa já sí. Ẹ má gbàgbé nǹkan o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan ni àgúnmòwò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti pé ojúgbà òun tì lórí bí ìkọlù ti ṣe wáyé ní ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ti pé ogun ojú ti gba òun tì lórí ìkọlù èyí tó wáyé nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ààrẹ Buhari wípé àìsí àwọn ètò ìwádìí tó ń tí ìmọ̀ tó péye ló fa ìkọlù ọ̀hún, tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí kọlù ọgbà ẹ̀wọ̀n náà láìsí ẹni tí yóò dá wọn lọ́wọ́ kọ́. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ojú gba òun tì gidigidi gan ni wípé àwọn agbésùmọ̀mí lè ya wọ inú ọgbà ẹ̀wọ̀n náà pẹ̀lú ìbọn àti àwọn ohun ìjà olóró míì yàtọ̀ sí àwọn nǹkan tó ti wà nínú ọgbà ẹ̀wọ̀n náà. Ó pé síbẹ̀síbẹ̀ àwọn tún ní àwọn ẹ̀rọ ìkálẹ̀ kan nínú ọgbà ẹ̀wọ̀n náà tí ó jẹ́ wípé ó dùn púpọ̀ wípé àwọn tó jẹ́ agbébọn náà ṣe ìkọlù láìsí ẹnikẹ́ni tí ò dá wọn dúró. Ó wá pàṣẹ wípé ní báyìí òun fẹ́ àlàyé tó kúnná lórí ìkọlù ọ̀hún. Lórí ìkọlù èyí tí ó ṣẹlẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé, àwọn aṣọ́gbà ti pariwo ké gbàjarè síta wípé owó tó tó mílíọ̀nù tó lé 82 náírà ni wọ́n ti jí gbé lọ. Àwọn ẹlẹ́wọ̀n kan tí wọ́n kó pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún, ìyẹn ní Kùjé ní ìlú wa Àbújá, ni wọ́n ti pariwo síta pé tuntun wípé àwọn yóò gbé gbẹ̀rì iná kaná fa sùúrùtù lórí bí owó àwọn tí ó tó bíi mílíọ̀nù náírà ti ṣe sọnù lọ́wọ́ àwọn aṣọ́gbà tí àwọn kó owó ọ̀hún sí. Wọ́n tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún wípé àwọn owó kọ̀ọ̀kan tí wọ́n kó pamọ́ sí iléeṣẹ́ ọ̀hún ni a gbọ́ wípé àwọn ajínigbé àti àwọn agbébọn ọ̀hún tó ya wọ ibẹ̀ ni wọ́n ti kó owó náà lọ. Ìròyìn pé ọ̀kan nínú àwọn aṣọ́gbà ọ̀hún ló sọ fún àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n náà wípé owó tó pọ̀ tó tó 26 mílíọ̀nù níye ni ó ti sọnù tí àwọn Boko Haram sì ti gbé lọ lẹ́yìn ìkọlù èyí tó wáyé. A gbọ́ wípé lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ti ṣe ìkíni ẹlẹ́ńbẹ̀ yẹn tí ó sì wá ṣe bá wọn kẹ́dùn lórí ìkọlù ọ̀hún ní àwọn tó jẹ́ àwọn ẹlẹ́wọ̀n náà ti bẹ̀rẹ̀ sí pariwo síta wípé owó àwọn tó tó owó tó pọ̀ níye ni àwọn kò rí mọ́, tí àwọn aṣọ́gbà náà sì ń sọ fáwọn wípé wọn kò lè rí owó náà mọ́. Ní báyìí wọ́n pé àwọn yóò gbé gbẹ́rẹ́gì náà kaná fa sùúrùtù pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣọ́ ẹ̀wọ̀n náà.
Wọ́n tẹ̀síwájú wípé àwọn tí wọ́n jẹ́ olówó pẹ̀lú tó jẹ́ bọ̀rọ̀kìnní láàrin àwọn ẹlẹ́wọ̀n náà ni wọ́n fẹ́ ní owó níbẹ̀ tí owó wọn sì ti sọnù ní náírà àti ní dọ́là. Ẹnìkan ti sọ ìdí tí àwọn agbésùnmọ̀mí ti ṣe ṣe ìkọlù sí ilẹ̀ ọgbà ẹ̀wọ̀n èyí tí ó wáyé ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ẹnìkan tí ò forúkọ rẹ̀ síta ní ti sọ̀rọ̀ báyìí lórí bí àwọn agbébọn ti ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ó tẹ̀síwájú wípé àwọn tí wọ́n ṣe ìkọlù sí àwọn tó wà lójúnà irin sí Kaduna sí Àbújá náà ni wọ́n tún ṣe ìkọlù ọ̀hún. Ó pé lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ọ̀hún ti bá ìjọba sọ̀rọ̀ látàrí pé wọ́n lè ṣe pàṣípààrọ̀ lórí àwọn tí wọ́n mú láti ṣe pàṣípààrọ̀ ọ̀hún, ṣùgbọ́n tí ìjọba kọ̀ láti dá wọn lóhùn, òun ló fa tí wọ́n fi ṣe ìkọlù náà. Ó tẹ̀síwájú wípé lẹ́yìn ìgbà tí ìjọba ti kọ̀ láti tètè fún wọn lésì bóyá wọn yóò ṣe pàṣípààrọ̀ ọ̀hún àbí rárá, òun ló fà á tó jẹ́ wípé àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ti ṣe ya wọ ibi tá à ń pè ní ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ó ní pé àkọ́kọ́ wọ́n sọ àkàrà àdúgbàmù kan sínú ọgbà náà, tíyẹn sì dá hílàhílo tòun ti ìdààmú sílẹ̀ pẹ̀lú kíkì jíjó láàrin àwọn tí wọ́n jẹ́ aṣọ́gbà náà. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkìlọ̀ ló ti wáyé sẹ́yìn wípé ó ṣeéṣe kí àwọn agbésùmọ̀mí ọ̀hún ya wọ ibi tí wọ́n ń pè ní ọgbà ẹ̀wọ̀n náà, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ìjọba tòun ti àwọn aṣọ́gbà ọ̀hún ń fi ètí ikún sọ̀rọ̀ náà. Wọ́n ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ ISWAP ló ti kọ́ sọ wípé àwọn ni àwọn ń bẹ nídìí ọ̀rọ̀ náà, tó tún jẹ́ wípé àwọn àjọ kan tá tún mọ̀ sí Ansaru, tó jẹ́ pé àwọn ni wọ́n jí àwọn kan gbé lójúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ ojúrin kan, àwọn náà ti sọ wípé àwọn náà làwọn wà nídìí rẹ̀ báyìí. Ìròyìn náà tẹ̀síwájú wípé ó ṣeéṣe kí àwọn agbésùmọ̀mí tún ṣe ìkọlù míì sí àwọn ọgbà ẹ̀wọ̀n míì, ìyẹn ní Bìdá àti ní Minna lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn agbébọn ya wọ ọgbà ẹ̀wọ̀n ọgbà àwọn agùnbánirọ̀, jí àwọn nǹkan kó. Àwọn agbébọn kan ni a gbọ́ wípé wọ́n ti ya wọ ọgbà àwọn agùnbánirọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹ̀ sí ti Kùjé pẹ̀lú èyí tó ṣẹ̀ sí ní Katsina. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti ya wọ ibi tí ilé ìgbé ọ̀hún tí àwọn agùnbánirọ̀ wà, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn jí wọn ní nǹkan gbé. A gbọ́ wípé agbègbè ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ òun ni à ń pè ní Udo Ekong ní ìjọba ìbílẹ̀ Èkúrè ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Ìròyìn fi léde pé àwọn agbébọn náà ni wọ́n ya wọ ìlú náà ní dédé aago 1 òru ní àná, tí wọ́n sì jí àwọn nǹkan gbé bíi láptọ̀pù, fóònù, ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, pẹ̀lú ọ̀gọ̀rọ̀ owó. Àwọn agbébọn náà ni wọ́n sọ̀rọ̀ wípé tí àwọn tó jẹ́ agùnbánirọ̀ ọ̀hún kò bá ṣílẹ̀kùn, àwọn yóò yin ìbọn pa wọ́n. Àwọn agùnbánirọ̀ tó wà níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ báyìí pẹ̀lú omijé lójú wípé ó jẹ́ ohun ìbanilọ́kànjẹ́ pẹ̀lú ẹ̀dùn ọkàn wípé kò sẹ́ni kankan tí ó lè wá láti wá gbèjà àwọn tàbí dúró láti ṣe alátakò fún àwọn tó jẹ́ agbébọn náà. Wọ́n ní pé ní àkókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ pé kò sẹ́nikẹ́ni tó yọjú. Agùnbánirọ̀ kan tórúkọ rẹ̀ jẹ́ Emeka Emmanuel, òun náà sọ̀rọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n dédé ya wọ ìlú ọ̀hún ní ọwọ́ òru pẹ̀lú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta kan èyí tí wọ́n ń pè ní kẹ̀kẹ́ napep, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí àwọn ṣílẹ̀kùn, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn yóò yìnbọn pa àwọn. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lóní yàjóyàjó nígbà táwọn ṣílẹ̀kùn tán. Nígbà tó yá, arábìnrin kan tí ò forúkọ rẹ̀ síta, òun náà sọ̀rọ̀ tó jẹ́ àgùnbánirọ̀ pẹ̀lú omijé lójú wípé níṣe ni àwọn àgùnbánirọ̀ ọ̀hún ni wọ́n wá sí ẹnu ọ̀nà yàrá àwọn pẹ̀lú ìbọn, tí àwọn sì wà ní ìhòòhò ní àkókò náà. Wọ́n ní pé àfi táwọn ṣílẹ̀kùn, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn yóò yìnbọn fún wọn. Ó ní nígbà tí àwọn agbébọn náà wọlé, wọ́n rí àwọn ní ìhòòhò òdì. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Odiko Macdon, òun náà ti pé ọ̀rọ̀ ọ̀hún kò tí ì fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni pé òun ti gbọ́ púpọ̀ lọ́wọ́ nínú rẹ̀. Ó ní pé òun yóò pe àwọn akọ̀ròyìn tóun bá gbọ́ èyí tó yẹ kí òun gbọ́ lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn tún ti ya wọ ilé ìgbé pásítọ̀ kan tí wọ́n sì pa lọ́mọkùnrin méjì, sì jí ní ọmọbìnrin kan gbé lọ. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹ̀ ní Katsina tòun ti Kùjé ní àwọn agbébọn tó ti fò fẹ̀rẹ̀ báyìí lọ sí ìpínlẹ̀ Adamawa láti lọ pa pásítọ̀ kan lọ́mọ méjì, sì jí ọmọ rẹ̀ obìnrin kan gbé lọ. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé pásítọ̀ ọ̀hún ní a mọ̀ sí olùṣọ́ àgùntàn Daniel Umaru tí ilé ìjọsìn EYN ní Ìjẹ̀rì, ìjọba ìbílẹ̀ Mubi ní ìpínlẹ̀ Adamawa. A gbọ́ wípé pásítọ̀ ọ̀hún, ìyẹn Daniel, ní àwọn agbébọn náà ya wọ ilé rẹ̀ tí wọ́n sì yìnbọn fún àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì, tí wọ́n sì jí ní ọmọbìnrin gbé lọ. A gbọ́ pé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí èyí tí ìyàwó rẹ̀ fojú rí ló fà á tí ìyẹn dákú, tí lákòókò tá a sì ń sọ̀rọ̀ yìí tí kò tí ì jí. A gbọ́ pé pásítọ̀ ọ̀hún ni wọ́n tún yìnbọn ṣe léṣe, tó jẹ́ pé òun náà wà ní ilé ìwòsàn báyìí tó sì ń gba ìtọ́jú tó péye. Ọwọ́ ọlọ́pàá ti tó àwọn méjì kan látàrí pé wọ́n jí ẹran ọdún iléyà gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ wọn ti tó àwọn afurasí olè méjì kan báyìí látàrí pé wọ́n lọ jí ẹran iléyà ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí, ìyẹn ní ọjọ́ Wednesday. Nínú àtẹ̀jáde kan èyí tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta láti ẹnu abẹnusọ wọn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí lánàá, wípé níṣe ni àwọn méjì ọ̀hún lọ sí ilé ẹni lẹ́ni tí wọ́n ń pè ní Sodiq Abọlọ́rẹ́ láti lọ jí ní ẹran iléyà gbé. A gbọ́ wípé àwọn afurasí méjì tí ọwọ́ bà àwọn náà ní a mọ̀ sí Adétorí Alàgbé àti Ọpẹ́yẹmí Ògúnlókun ni a gbọ́ wípé ọwọ́ ti tẹ̀ báyìí tó sì ti wà ní àgọ́ ọlọ́pàá náà. Sodiq ọ̀hún tó jẹ́ pé òun gan-an ni ó ní ẹran ọ̀hún, wípé ní nǹkan bíi ọwọ́ aago 3 òru ni àwọn mẹ́ta ṣàdédé wá sí ilé òun tí wọ́n sì gbé ẹran ọ̀hún tí wọ́n sì ń gbìyànjú láti fà á sínú mọ́tò. Ó ní àkókò ọ̀hún lòún gbọ́ ariwo ẹran náà tóun sì bọ́ta tóun sì ké gbàjarè. Ó ní rí ariwo ọ̀hún ló jẹ́ kí àwọn èèyàn bọ́ta tí wọ́n sì lé àwọn olè náà mú. Ó ní méjì nínú wọn ni wọ́n rí mú tí ẹ̀yẹ̀ kan sì sá lọ. Wọ́n ní báyìí báyìí àwọn méjì yòókù ni wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ọ̀hún, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ti jẹ́ kó di mọ̀ wípé àwọn yóò ṣe iṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ bá wa gbàgbé ńkọ́ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè ẹ̀rọ ìpolówó ọjà àwọn ọ̀gẹ̀lẹ̀ máa já sí. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ìpolówó ọjà báyìí òun ní àgúnmu òwò. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà tásìkà fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Buhari ti pé ojúgbà òun tì látàrí bí àwọn agbébọn ṣe ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Lórí ìkọlù tó ṣẹlẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé, àwọn aṣọ́gbà ti pariwo pé owó tó tó bíi mílíọ̀nù níye ni wọ́n ti jí gbé lọ. Ẹnìkan tí kò forúkọ rẹ̀ síta ti sọ ìdí tí àwọn agbébọn ṣe ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Àwọn agbébọn ti ya wọ ibùgbé pásítọ̀ kan tí wọ́n sì pa ní ọmọ méjì, jí ní ọmọ gbé. A gbọ́ wípé àwọn agbébọn míì ni wọ́n tún ya wọ ibùgbé àwọn agùnbánirọ̀ tí wọ́n sì jí wọn ní nǹkan kó lọ. Ọwọ́ ọlọ́pàá ti tẹ afurasí olè méjì kan látàrí wípé wọ́n lọ jí ẹran iléyà gbé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sọ́ní Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ẹ jẹ́ ká fèrè pàdé o.